Òótọ́ ni, kì í ṣe ìròyìn mọ́ wípé Portable tún dáràn ẹnu lọ́wọ́ Saheed Òṣùpá. Ṣebí ẹni tó bá juni lọ, ó lè juni nù. Ó náà ni Saheed Òṣùpá ṣe nípa ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí, ọmọkùnrin olórin tàkasúfèé nì tẹnu kì í sìn lára rẹ̀, ìyẹn Habeeb Òkìkíọlá Badmus tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Òun náà ló tún ń jẹ́jọ́ lénìí nílùú Ìlọrin nípa bó ṣe sọ̀rọ̀ sí Òṣùpá Saheed. Wọ́n fi ẹ̀sùn banilórúkọjẹ́ kan Portable, ẹ̀sùn ìsọ̀rọ̀ sí àti ẹ̀sùn dídúkokò mọ́ni, òun náà ni wọ́n fi kan Portable nípa bí ó ṣe ń gbé ẹnu ẹ̀ jó lórí ayélujára sí àgbà olórin nì tí a mọ̀ sí Saheed Òṣùpá. Tẹ́ ò bá gbàgbé, ní ọjọ́ 29 oṣù kẹta 2023, òun náà ni wọ́n mú Portable tó sì sùn lẹ́wọ̀n, ìyẹn nílùú Ìlaròó ni wọ́n ní kó lọ sí correctional center. Wọ́n ní kó lọ síbi tí wọ́n ti ń tún orí ọmọ aláìpé ṣe, ìyẹn lọ́nà tìjọba, nípa sísárú ẹni bẹ́ẹ̀ mọ́ gbága nígbà tí ó ṣe ọlọ́pàá báṣubàṣu, ìyẹn nígbà tí wọ́n wá ọ̀dọ̀ rẹ̀ ní Odógúnbà nígbà náà, ìyẹn nígbà tó ra mọ́tò láwìn lọ́dọ̀ dílà rẹ̀ tó sì kọ̀ láti sanwó ẹ̀ padà nígbà náà. Ó náà ni àwọn ọlọ́pàá lọ sílé rẹ̀ tí wọ́n sì ń wá, tó fi di pé ó ń gun fẹ́ǹsì, gùn gànà, gun géètì bíi ẹni tó máa fẹpọ̀n yagi. Ẹ jẹ́ wo bọ́rọ̀ náà ń ṣe jẹ́ láti bẹ̀ lọ, káwá máa tọ̀rọ̀ ń bọ̀.
Portable lánàá mi lẹ̀ ń wò níwájú yín yìí.
Má yọjú, má yọjú, má yọjú, má yọjú, má yọjú, má yọjú.
Iwájú ilé ẹjọ́ la wà. Portable sì ni wọ́n ti gbé tí wọ́n sì fi sínú mọ́tò Ìlaró tí wọ́n sì ń gbé lọ sí correctional center ti Ìlaró.
Nígbà tó di oṣù kejì nínú ọdún yìí, ó náà ni ọmọ Ọlálọ́mí tó kó sí wàhálà míì, torí pé ó tún dẹ́ni, ó tún di ẹni tọ́lọ́pàá ń wá, tó di ẹni tí wọ́n ń jù sí gbaga, ìyẹn léléwé ìran lẹ́lẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, wọ́n sọ fún wa pé ní 2003, ó náà ni wọ́n ṣe ìdájọ́ rẹ̀ àkọ́kọ́, èyí tí wọ́n gbé lọ sílùú Ìlaró láti lọ ṣẹjọ́ rẹ̀ nígbà náà. Portable ọmọ Ọlálọ́mí, ó náà ló tún dáràn ẹnu nípa ṣíṣe àwọn òṣìṣẹ́ alátòòlú báṣabàṣa, èèyàn nì nínú oṣù kejì ọdún yìí, tí wọ́n sì ní kó wá bá wọn léléwé ìran tìka lára rẹ̀.
Àmì ìmọ̀ àwọn ọlọ́pàá ni o. They go pass for office. Odógúnbà, máa bá yẹ yín jẹ́. Ẹ̀mí máa fi hàn. Wẹ́ẹ́ ti ṣẹlẹ̀ o. Wẹ́ẹ́ ti ṣẹlẹ̀ o. Tọ́ba ti bí rẹ̀ wọlé. This is man. Ah, you say you are under arrest. Superstar under arrest.
Portable ló kọ̀ nígbà náà tí ó lọ, ṣùgbọ́n nígbà tí ìjọba fìwé rẹ̀ léde pé àwọn ń wá ọmọkùnrin náà gẹ́gẹ́ bí ọ̀daràn, òní Portable jọ̀wọ́ ara rẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́, tí wọ́n ti ta kọ́sọ́ rẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà léléwéran lábẹ́òkúta. Èyí ní ìgbà kejì tí Portable yóò tún rógun àtìmọ́lé èyí tó lágbára débi pé ó wà lákàtà ìjọba tí wọ́n ń fi Black Maria gbé. Èyí tó tún wá ṣẹlẹ̀ ìyẹn lọ́jọ́ òní nílùú Ìlọrin.
Èmi ni Chief Barrister Isaac Adébáyọ̀, S.A. Yusuf, S.A. Hussein and Abdulrasheed. Àwa la dúró fún Portable. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saheed Òṣùpá ó competition mọ́ Portable pé ó jí orin òun kọ, ó sì bá ń lórúkọ jẹ́. So àwa lọ wá gbé lọ police headquarter, wọ́n lọ arrest ẹ̀ ní Sango Ọ̀tà.
Wọ́n gbé lọ police headquarter. Bàtà dèdè police headquarter, wọ́n bail, wọ́n fún ní bail, àlọ́lé. Gbà tó dàárọ̀ ẹ̀, Saheed Òṣùpá wá, ọmọ yẹn dẹ̀ bẹ́ẹ̀, ó dọ̀bálẹ̀, ó bẹ́ẹ̀, ó ṣe everything. In fact, àwọn ọlọ́pàá gan bẹ́ẹ̀, ó dẹ̀ ní rárá pé òun gbà pé àfikún gbé wá court. Ìgbà tí wọ́n dẹ̀ gbé dé court sí, Ọlọ́run ṣe, court fún ní bail, wọ́n ní kó máa lọlé, kó wá máa ṣe ìgbẹ́jọ́ láti dé. Nǹkan tó kàn sí ni pé nǹkan tó kù sí ni pé àpàfẹ́ ti bail ẹ̀, tí ó sì máa lọlé lágbára Ọlọ́run.
Kí ni àwọn ohun tí bail rẹ̀ pè fún?
Ẹ wọ́n ní chairman BMAN, Performing Musicians Association of Nigeria, Kwara branch, then ẹni tó wá nílẹ̀ ní GRA. Chairman BMAN dẹ̀ ti ń bọ̀, èmi ni lọ́ọ̀yà ẹ̀, my client, mo sì pé ó ti ń bọ̀. So then GRA àti rí one of my clients náà tó nílẹ̀ ní GRA tó dẹ̀ ní C of O, òun náà ti ń bọ̀. Barrister Isaac Adébáyọ̀, adúró fún Portable pẹ̀lú àwọn akẹgbẹ́ mi.
Orúkọ mi ò yí padà, èmi ni amòfin Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsà, tí mo jẹ́ representative, tí mo represent Alhaji Saheed Òṣùpá, tí gbogbo wa mọ̀ sí ọkùnrin wà. We are about five of us tí a represent, but I'm just one of the lawyer mo wà lára lawyer. Irú ẹ̀sùn tí wọ́n fi kan Portable, ó wà ordinarily bailable, is a bailable offence, léyìí tó túmọ̀ sí pé the court ní discretion, ní agbára láti decide ní in one way or the other, bí a kàn fún ní bail àbí kàn má fún ní bail. Ṣùgbọ́n ní ọ̀nà àwọn part lọ́dọ̀ tiwa, àwa tako wípé kí ilé ẹjọ́ fún ní bail, ṣùgbọ́n ilé ẹjọ́ rí i pé àwọn nídìí láti fún ní bail, ilé ẹjọ́ fún ní bail.
Ó náà ní ẹ̀ṣẹ̀ tó tún ga bẹ́ẹ̀ tí wọ́n ń gbé Portable sínú Black Maria láti wá jẹ́jọ́ gẹ́gẹ́ bí ọ̀daràn, èyí ni ẹni tí ó bá àyàn lórúkọ jẹ́, ẹni tí ó ń dúnkòokò mọ́ni àti ẹni tó ń hùwà àìtọ́ láti fìyà jẹni lọ́nà àìtọ́. Òun náà ni ó ṣẹlẹ̀ sí Portable, èyí ni nílùú Ìlọrin lẹ́nìí. Bó bá pẹ́ tá a bá ti ń da fá, tó pẹ́ tá a bá ti ń da obì, ó dá mi lójú pé obì ó yàn lọ́jọ́ kan ni. Bí Portable ṣe ń bú gbogbo èèyàn nígboro yìí, tó jẹ́ pé kò sẹ́ni tó jọ lójú tí ò lè bú, bó ṣe ń bú ọmọdé ilé náà ló ń bú àgbàlagbà. Nígbà tó bú òǹkọrin àgbà nì táwọn èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, ó náà ni Saheed Òṣùpá fọwọ́ lẹ́rán, bẹ́ẹ̀ ni kò wí nǹkan. Saheed Òṣùpá ò tiẹ̀ sọ̀rọ̀. Bí àwọn oníròyìn ṣe ń gbìyànjú tó láti mú Saheed Òṣùpá kó sọ nǹkan nípa Portable, nípa bó ṣe pè é, tó sọ pé inú ẹ̀ tó wú gbèǹgbè, òun rò pé orin ló wà ń bẹ̀, láì mọ̀ pé kò sí nǹkan kan lọ́pọlọ bàbá. Ó sọ̀rọ̀ yìí ńgbà náà, ó sì sọ pé verse kan péré ni mo lò nínú orin yín, òun náà lẹ́ ń pariwo yìí, àgbàlagbà la sì pè yín. Àwọn kan ní ọ̀rọ̀ yìí bí ó ṣe ń pariwo ọ̀rọ̀ náà tó, òun náà ni Saheed Òṣùpá ò wí nǹkan lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tá a gbọ́ ni pé àwọn tó jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá, ó ní wọ́n kóra wọn jọ pẹ̀lú Saheed Òṣùpá láti gbalé ẹjọ́ lọ o lórí ọ̀rọ̀ Portable Ọ̀làlọ́mí, nípa bó ṣe ń dúnkòokò mọ́ àti nípa pé ó jí orin Saheed Òṣùpá láti kọ nígbà náà. Àwọn kan ni wọ́n wá ń gbé pò yẹnu pé Saheed Òṣùpá jurú ẹni bẹ́ẹ̀ lọ, kò tiẹ̀ yẹ kó gbé ọmọ kékeré ọ̀hún, ìyẹn Habeeb Òkìkíọlá Badmus tí gbogbo èèyàn mọ̀ sí Portable, lọ sílé ẹjọ́ rárá. Wọ́n ní ó tàbùkù Saheed Òṣùpá. Ṣùgbọ́n ohun tí àwọn èèyàn ń sọ náà ni pé bí a kò bá tètè dẹ́kun asarán fásarán, kò ní dẹ́kun asarán ṣe, torí nígbà tí àwọn èèyàn ń sọ fún Portable nígbà náà láti wá bẹ̀bẹ̀ lọ́wọ́ Saheed Òṣùpá wípé ó bú Saheed Òṣùpá, ó sì ṣàwọn ọ̀rọ̀ kòbákùngbé sí nígbà náà, Portable ọmọ Ọlálọ́mí, ìyẹn Habeeb Òkìkíọlá Badmus, ó mà kọ̀, kò mà túbá nígbà náà. Ṣùgbọ́n nígbà tí Saheed Òṣùpá gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sílé ẹjọ́, ó làwọn kan bẹ̀rẹ̀ sí gbé kò yí ẹnu nígbà náà. Ẹni bá bímọ kó tọ́ o. Ọ̀rọ̀ Portable ó ti wá di àgàn báyìí, ó di ohun tí èèyàn ń mójútó nípa bí tó bá ti gbé fóònù ẹ̀ lọ́wọ́, ọ̀rọ̀ tó kàn án àtèyí tí ò kàn òun náà ni ọmọ dà sójú ayélujára. Nípa bẹ́ẹ̀, òun náà rí arí àkọsílẹ̀ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nípa bí wọ́n ṣe ń fi ẹ̀wọ̀n bẹ̀ẹ́ wò nígbà tí ní ọdún 2023, ìyẹn náà ni Portable ó rògbò ẹnu pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì fi Black Maria gbé láti wá jẹ́jọ́ nílé ẹjọ́ gẹ́gẹ́ bí ọ̀daràn nígbà náà.
Ìyẹn ní 30 oṣù kẹta 2023, òun náà gbé lọ sí correction center èyí tó wà nílàró láti máa gbatẹ́gùn ńbẹ̀ títí ọ̀rọ̀ náà yóò sì fi yanjú. Nípa bẹ́ẹ̀, òun náà ni wọ́n gba onídùúró àti béèlì ẹ̀ nígbà náà. Ṣùgbọ́n nígbà tó fi máa di 2025 ní oṣù kejì rẹ̀, òun náà ni àwọn kan lọ sí iléeṣẹ́ rẹ̀ tá a mọ̀ sí Odógúnbà nígbà náà, tí wọ́n sì na àwọn òṣìṣẹ́ aláàbò tó wà ńbẹ̀. Òun náà ni iléeṣẹ́ ọlọ́pàá fi ń dá lójú pé àfi kó wá sọ tẹnu rẹ̀, tí Portable sì kọ̀ nígbà náà tí ò wá.
Sadu, I live in the zoo, babu. Ah! That is so here. Ah! Ah! Ìyá ah! Ah!
Win by rigging. He won hands down.
Same case tí àjọ wa àtàbá bíbá yìí náà ni. Mi mọ̀ pé police àwọn people yẹn, mi I don't know. I mean, me, yes.
Nígbà tó di ọjọ́ 18 oṣù kejì, òun náà ni Portable lọ fira rẹ̀ hàn, tí wọ́n sì ta kọ́sù ẹ̀ wá sí Eléwéran èyí tó wà lábẹ́òkúta. Ẹ̀kẹta tó dàbí rẹ̀, òun náà ni ẹjọ́ tí Portable ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó túmọ̀ sí pé ìwà Portable láwùjọ kò ní àwòkọ́ṣe rere tí èèyàn lè wò tàbí tí àwọn ọmọ tó ń dàgbà bọ̀ lẹ́ni lè wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Jẹ́ Portable wa wà nínú ẹni tí àwọn èèyàn lè wò gẹ́gẹ́ bí ẹni tí èèyàn lè kọ́ṣe rẹ̀ gẹ́gẹ́ bí olórin lóde òní? Àjọ tó ń rí sí eré àti orin kíkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ètò olórin, pàápàá jùlọ àjọ tí ó ń ṣe kòkárí orin kíkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, láti gbé àwọn ìgbékalẹ̀ kan lélẹ̀, pàápàá jùlọ tí à á tẹ̀lé láti má jẹ́ kí àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn láti múrú ìwà yìí. Àbí kí ni kí èèyàn máa fi ẹ̀wọ̀n ṣeré lọ́pọ̀ ìgbà nípa sísọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ kòbákùngbé sẹ́ni tó jù yàn lọ? Ṣùgbọ́n lẹ́nìí, nípa ìgbẹ́jọ́ èyí tó wáyé nílùú Ìlọrin, òun náà ni adájọ́ ti gba béèlì rẹ̀, tí ẹjọ́ yóò sì tún wáyé lórí ẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Ọmọ Aláṣẹ Media, ẹ máa gbọ́, ẹ máa wò, a ó tún jọ pàdé lọ́jọ́ míì ọjọ́ orí. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.